Ṣe láyé mi torí mo ti pinnu pé n ò ní ṣe kà. Rere ni wọ́n ṣe pé n ò ní ṣe kà. Bó bá lówó, ṣe rere o, tọrọ òkè làwọn afúnni ń gbé. Òkèkè làwọn afúnni ń gbé. Bó bá lówó, ṣe rere o, tọrọ òkè òkè làwọn afúnni ń gbé. Àmọ́ pé bá rí nílẹ̀ inú abẹ́rẹ́ sí i. Àlàmọ̀ pé bá jẹ́ fosùn inú abẹ́rẹ́ ràn. Kò sóhun tá a ṣe tá ò fi ìta ìlọ́run o. Ṣùgbọ́n ẹ má ṣe jẹ́ kárò tiwọn. Ṣé wọ́n tó lè ṣe ìwà rẹ̀ mi? Ká lè sọ nípa tiẹ̀ pé ó ṣe rere. Ó torí ìwà
Ẹ wọ́n lọ́kadà bó ṣe ṣe ní ẹlẹ́ni lójú kọ̀kadà.
Lẹ́sùn kọ̀kadà báwo? Àbí lẹ́ni ṣe ṣe rẹ̀? Ṣé òun ò lajúlẹ̀ nígbà tí ọ̀kadà yẹn gbégbá one way tó fi fèsì típà?
Tipa. So tipa ló ṣe àwọn fún mi báyìí.
Típà ni.
Oyin tí bẹ̀rẹ̀ wá sá lọ. Àjẹ́ kò ní tán fún ìyá ẹ̀. Ayé lè máa bàjẹ́ ni. Ọlọ́run kò ní dá fún.
Rárá o, ẹ má yẹ ká ṣe lọ́hùn o, nítorí pójú mi ló ṣe. Ọlọ́kadà yìí ló fèsì tipa. Ẹ̀rù tó bà á ló jẹ́ kó jáwọ́ tó fi bọ́ sínú gọ́tà. Ẹ mọ̀ nǹkan tẹ́ bá máa sọ lẹ́nu o.
Àǹtí, ọ̀rọ̀ kí n gbọ́kadà, bàbá yá àrìndé kù.
Wàláyé. Èmi rò wípé the best thing ni pé kí wọ́n kó document yẹn wá kó yẹ̀ wò, ká lè mọ̀ bóyá òótọ́ ni wọ́n ń sọ àbúrò náà ń pa. Ṣé wọn pé ojú àwò làwọn fi ń gbọ́ bẹ́ẹ̀.
Òótọ́ ló sọ. Ah, kí ló ń ṣẹlẹ̀ ní báyìí? Ṣé accident lélẹ̀ àbí kí ni?
Ẹ lè jẹ́ accident tàbí kó jẹ́ pé wọ́n mólè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ.
Ah, accident ni o, accident. Ó yá, park, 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 park.
Páàkì bá wò.
Park, park.
Ìwọ náà dé páàkì, páàkì bá wò.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ó yẹ ká gbé wọn lọ sí hospital ni.
Actually, a ti fẹ́ gbé wọn lọ sí hospital, but gbogbo àwọn mọ́tò tá à ń dá dúró wọn dúró. Àdẹ̀tún lè fọ̀kadà gbé wọn kó má tún lọ worst sí i.
Ẹ máa gbé wọn bọ̀ nínú mọ́tò mi.
Ẹ bá gbé jáde, ẹni sùúrù. Ẹni sùúrù jáde. Àánú ẹ̀ ṣe mí.
Kí ló dé?
Àwọn tó jẹ́ pé ẹ̀mí ti fẹ́ bọ́ lẹ́nu wọn yìí lórí ká gbé sínú mọ́tò ẹ̀. Ká tó dọ̀ hospital tí a bá kú jọ, ta ló fẹ́ gbẹ̀rí ẹ̀ jẹ́ pé ọkọ ló pa wọ́n?
Ọlọ́run ní jẹ́ ká ríru ẹ̀. Ọlọ́run ní jẹ́ ríru ẹ̀. Á lè máa wò wọ́n báyìí.
A lè wò wọ́n sáwọn alájà wà lálásẹ̀ tí wọ́n
Jẹ́ àgbé wọn, kò sí nǹkan kan. Kò ní sí nǹkan kan. Ẹ máa gbé wọn bọ̀, ẹ máa gbé wọn bọ̀.
Rere ni wọ́n ṣe láyé mi torí mo ti pinnu pé n ò ní ṣe kà. Rere ni wọ́n ṣe láyé mi torí mo ti pinnu pé n ò ní ṣe kà. Bó bá lówó, ṣe rere o, tọrọ òkè làwọn afúnni ń gbé. Òkèkè làwọn afúnni ń gbé. Bó bá lówó, ṣe rere o, tọrọ òkè òkè làwọn afúnni ń gbé. Àmọ́ pé bá rìn nílẹ̀ inú abẹ́rẹ́ ṣì. Àlàmọ̀ pé bá jẹ́ fosùn inú abẹ́rẹ́ ràn. Kò sóńtà
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ṣé wàá òkè?
Àwa okay.
Ẹ wà òkè rárá. Nígbà tí ọ̀gá yín kọjá ń sìn, ẹni ẹ káàárọ̀ sà, ẹ dìde, ẹ rẹ́rìn. Èmi wá ń pè yín sí, mò ń kí yín, ẹ sọ fún mi pé ẹ káàárọ̀ sà lórí ìjókòó. Ṣé báàlẹ̀ kò ṣe jẹ́ ọ̀gá yín náà? Ṣé ẹ kó máa tọrọ owó bí ni? Ẹ wà òkè. Give me my compliment.
Ẹ má bínú sir.
With smile. Good.
Morning, sir.
Better. Ẹ jókòó. Pẹ̀lẹ́ tí ẹ hàn.
Wàhálà má ní ipò tó bá jẹ́ òun ló lówó ńkọ́?
Wọ́n wá tọrọ owó ń bí, jẹ́ ká face business wa.
Àlàáfíà ni. A dáa fún wọn o. Full of respect.
Gbà oníkan lọ yanjú yẹn kó wá pé péjú fún mi pé kó bá mi gbé proposal yẹn wá. Yà, mo fẹ́ sáré wò.
Bọ́rọ̀jì, check ló tó kọ fọmọ yìí.
Ẹ check ni.
Ládùúgbò owó tá a ná lọ hospital yẹn. Gbàdúrú, ṣé gbogbo èèyàn tó bá ti ní problem ṣo gbọ́dọ̀ sọ̀fọ̀ ẹ̀ ní kí ni láìsọ lọ́hùn?
Mo gbọ́dọ̀ solve ẹ̀.
Ah.
Akin, ó mọ̀ pé ẹni tí bá ń pa ló ń sunkún alẹ́. Ẹni tí ò rọ́wọ́ mú lọ sẹ́nu, tí wọ́n bá fọ̀rọ̀ lọ, irú wọn ló máa ń dáhùn tìkanra tìkanra. Téèyàn bá ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́, ìkanra yẹn ó ń padà bọ̀ wá sọlẹ̀ sórí ẹni. Ṣáàjẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè pé ó ń fún wa láǹfààní láti máa ṣe é. Àwa dẹ̀ máa ṣe é. Wo àìmọye olówó ló wà ń ta o tí ò tiẹ̀ rẹ́ni wá sọ́dọ̀ ẹ̀ kó wá béèrè ìrànlọ́wọ́ rárá.
Òdodo ọ̀rọ̀ ló sọ. Ó wu èmi náà kí n máa ṣe bó ṣe ń ṣe, ṣùgbọ́n kódà.
Akin, Akin, kò dìgbà tó o bá lówó rẹpẹtẹ. Yìí tó o bá nímọ̀ náà ló máa fi ṣàǹfààní fáwọn èèyàn mọ̀.
Bọ́rọ̀jì, ṣo fẹ́ gbọ́? Ẹyẹ tó bá fẹ́ ṣe bí àdán, àpò ẹ̀jẹ̀ lẹ́nu. Ta ló bá wàrà wíwọ̀?
Ẹ máa tán rẹ, ìwọ ló mọ̀, ò ní kan ṣe ni.
Wo, bá mi kọ chẹ́ẹ̀kì tọ̀dọ̀ mi, Akin Ṣódẹkẹ́.
Ọ̀ọ́, ṣé mo kọ check kan fún ẹ lánàá?
Ojoojúmọ́ tí n bá ti dọ́dọ̀ náà màmá gbowó. Every day.
Ìwọ.
Àyà ni kí n bá fẹ́ ṣe.
Akin, Akin, kóra ìsọ̀hún jàre.
Ìwọ ni mo bú mu, èmi ni ó.
Mo ṣe máa dẹ̀. Thank you very much.
Welcome. Sister mi, èwo lẹ wá choose by?
Kò tiẹ̀ mọ eléyìí tí mo fẹ́ choose o. Gbogbo àwọn buildings yìí pátápátá ló make sense.
Daddy, ẹ wò, ẹ má jẹ́ ká làágùn jìnnà. Ẹ sọ fún architect ẹ kó choose structure tó bá wà òkè fún wa. Àbí kí lẹ sọ, sister mi?
Well, you're right. Daddy, since tó ti jẹ́ ultramodern hospital lẹ fẹ́ kọ́ lórúkọ mummy, bóyá kẹ́ ẹ sọ fún architect yín kán bá wa choose the right structure. Then, Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo àwọn equipment tí wọ́n máa lò nínú hospital yẹn, ẹ jẹ́ kó jẹ́ imported o.
Ah, imported náà ló máa jẹ́ lágbára Ọlọ́run.
Yes o. Yes o.
Mo ti promise yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé imported ni.
Imported ni.
Ẹ má worry, ṣé rí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ yìí gan-an ni màá jíṣẹ́ fọ́rẹ́ mi níyì. Ṣé àwọn kóun ló wà ní in charge ẹ̀? Èmi ò ráyè dúró síbẹ̀ nítorí ọ̀rọ̀ iṣẹ́ mi here and there, up and down. Ẹ màá ṣàlàyé fún un. Mo sọ pé àdé handle ẹ̀ dáadáa. Don't worry.
Daddy,
Yes.
ẹ má bínú, mo fẹ́ sọ nǹkan kan ni. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ ẹ bínú pé ó jẹ́ ọ̀rọ̀ ọmọdé. Nípa ọ̀rẹ́ yìí ni. Daddy, èmi feel pé ẹ ti dára lé wọn jù. Gbogbo nǹkan tí ẹ bá ti fẹ́ ṣe báyìí, ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín ní láti mọ̀ sí. And mi ò dẹ̀ feel pé ó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà lè máa ń pálòwé fún wa pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dánú délẹ̀, àmọ́ ilé tí inú run nínú ẹ̀.
Ọ̀rọ̀ yẹn ti yé mi. Ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ pàápàá. Anyway, màá ṣàtúnṣe bẹ́ẹ̀.
Okay.
Alátúnṣe mi á máa túnṣe ààrẹ.
Ah, thank you, Daddy, and we will be very happy.
It's okay, no problem.
Thank you.
Ẹ jẹ́ kí mi lọ sùn tèmi.
Okay, Daddy.
Ká máa wọ́n tẹ̀ ń wò lọ.
Good night. Love you. Love you. Ah, Daddy, friend mi kò ní fẹ́ lọ sùn.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wo ẹrú tọ́lọ́run mọ́ mi lára, ẹ ṣàánú mi. Tí n bá rí wọn lé ní nǹkan á bàjẹ́, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí wọn mà.
Ọ̀rọ̀ yín yé mi o.
Ó dàpọ̀ ọ̀rọ̀ tèmi ni ò fẹ́ yé yín. Mi ò sọ pé ẹnì rí wọn. Ẹ lọ dúró waiting room. Ibi tó design fáwọn tó ń dúró dè wọ́n nìyẹn.
Bí tí rúùmù iná ní ẹ̀ẹ́dẹ̀jọ́
Go and wait there now. Ẹ ká sọ.
Ẹ ra sá.
Aunty, aunty.
Okay.
Daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin lẹ sọ pé kí wọ́n rí yín níbi.
Mo rántí ẹ. Lọ jókòó sí waiting room, màá ní kán pè ṣùgbọ́n.
Ó ga o, ṣé kò wá sí ọgbọ́n tá a lè dà sí fìlà ọmọ torí ẹ̀ tóbi báyìí?
Ọgbọ́n ò digi àfi tá a bá rókun. Ọ̀rọ̀ contract orí bó ṣe ń ro yẹn, tó bá ti bọ́ mọ́yàn lọ́wọ́, nǹkan kan ti ṣẹlẹ̀ níbì kan.
Ṣùgbọ́n wọn náà bùkù ó kókú nígbà tó ti mọ iye àlápà, kò yẹ kí o fapá alápá bò. Nígbà tó mọ value contract ta lùsì, ìwọ fúnra rẹ ló yẹ kó kọ proposal yẹn.
Ṣé ló dàbí kó ń padà sẹ́yìn? Bẹ́ẹ̀ ni, òkìtì eléyìí ń ṣe àkọ́tà ọ̀bọ. A ṣẹ̀ṣẹ̀ máa kọ́ proposal. Péjú náà dẹ̀ ló ń kọ́ proposal láti gbà yìí wá. Ó ti lé lọ́dún 2 tó ti ń kọ́, tá dẹ̀ fi nẹ̀, tá dẹ̀ fi win àwọn contract oríṣiríṣi.
O tiẹ̀ o jẹ́ kó sọ pé kọ́mì tó fi já wọlé, ó ti bàjẹ́ jù, kó já wọlé bí ebi bí ẹranko.
Ẹ má bínú sir. Sign letters. And woman tẹ ní kó dúró sísàlẹ̀ yẹn. Ṣé kí ni kó máa bọ̀ ń sìn because ó kàn ń sunkún bí ọmọ kékeré látẹ̀kùn.
Obi obi obi, ìbá sun ẹ̀jẹ̀ ààrẹ láti attend sí anybody báyìí inú wọ́ọ̀dù final ló ti gbọ́ lẹ́nu mi yẹn final.
Akin, jẹ́ kó máa bọ̀.
Ah.
Ẹ ní mo ní kó máa wọ̀.
All right, sir.
All right.
Pẹ̀lú kọ́ndíṣà tá a wà yìí.
Pẹ̀lẹ́, kí lára ọmọ yẹn ti ṣe?
Kọ́ ló ṣe mí sá.
Bákan náà ṣì ni medical report yẹn dà?
Sọ́rí jìnnà rẹ̀ ṣáà mú wá.
N tó pọ̀ tó tó yìí ni.
Ẹ̀yin ìdájọ́ pọ̀ gan.
Ah, sorry about that. Má bínú pé mi ò tètè dẹ́ lóhùn, ṣùgbọ́n ó gbà wàá padà lọ bá ẹni tó pè ẹ́ gòkè yẹn. Òkè kó ní mo ní kó mú ẹ lọ sí ọ̀dọ̀ accountant. 200,000 kọ́ ló pè, màá ní kó wá rí 250,000.
Daddy, ẹ mọ̀ ṣé o.
No, it's okay.
Mo dúpẹ́ sá, ẹni dààmú lórí ọmọ lágbára náà.
Àmín, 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 àmín.
Ìbànújẹ́ ò ní dé bá yín.
Àmín.
Ẹni sáré kiri lórí ọmọ iṣẹ́ ẹ ṣé sá o.
Hello, Péjú, ọmọbìnrin tó ní kó gòkè yẹn, mú lọ sọ́dọ̀ accountant. Bó bá ṣe ń lọ sí kó jẹ́ gbọ́ o.
Yes, sir.
Kán tètè dá lóhùn nítorí pé ó ń lọ sanwó ní hospital fọmọ ẹni jọ. Ṣùgbọ́n thank you.
Ẹ wo bọ́rọ̀ jì sórí ibi tọ́rọ̀ dé dúró yìí.
Mo ń bọ̀ jọ. Hello. Ah, GM. Ẹ wo kí lọ́rọ̀ ṣe wá rí bẹ́ẹ̀ yẹn tó di pé wọ́n fún wa níṣẹ́ yẹn mọ́. Ẹ kí ló wí? Ah, thank you very much. O ṣé gan ni. Mò ń bọ̀ right away. Mò ń bọ̀. Ah, good news ló fún mi yìí o. Ọlọ́run ní báwo náà nu jẹ́. Thank you, GM. Mò ń bọ̀. See you soon. O ṣé.
Kí ló ṣẹlẹ̀ bọ́rọ̀ jì?
Akin, contract tí wọ́n sọ pé wọ́n fún wa mọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
GM wọn ló tún pè mí padà ń sìn. Ó náà ti fún wa padà.
Praise God! Wow! Ẹ kí ni wọ́n sọ pé ṣẹlẹ̀ sáwọn tẹ́lẹ̀?
Jẹ́ àfihàn lẹ̀ ṣáàjà máa lọ sọ̀hún náà. Jẹ́ àmà lọ sọ̀hún. Gbé báyìí, gbé báyìí, gbé báyìí. Jẹ́ àmà lọ.
In fact, oríire ńlá gidi ni. Ṣé ẹ̀yin náà ti wá rí wípé ó yẹ ká wẹ̀ báyìí? Oh, I trust you. Yes. Oh, sure.
Bá mi ṣe àwa sọ́dọ̀ yìí fún. All right, sir.
Mo guess pé engineer Bọ́rọ̀jí lè ń bá sọ̀rọ̀.
Your guess is correct. Yes, wà wá drop ibi tí o fẹ́ lọ yẹn.
Okay, sir.
For now, lọ gbé file wọn wá.
All right, sir.
Lọ gbé file wọn wá.
Ẹ daddy, ẹ gbé. Mo ti sọ fún kí ẹ má try mi, màá kọ́ bẹ̀ jẹ́ yín pa ni.
Mo rò pé ẹranko ni ẹ, ọ̀dẹ̀. Mo fẹ́ jẹ bàbá tiẹ̀ pa. Nítorí pé jẹ́ máa bọ́mọdé jẹ ṣúlóko kóńkórí mọ́ ẹni lówó nìyẹn. Òdúmọ̀ bẹ tayò lásán sìn. Ẹ̀yà jẹ́ méjì lásán. Stupid bean.
Ọ̀sán lèmi rí kí omi Èkó pè.
Jayò jayò méjì òun pariwo, mo fẹ́ jẹ bàbá ẹ̀ pa, mo fẹ́ jẹ pa, mo fẹ́ jẹ pa, mo fẹ́ jẹ pa. Tí wọ́n pọ̀ dáadáa Moses lẹ́ẹ̀kan ni. Idiot.
Ó wá lóun jẹ́ pa. Ó jẹ́ ṣèṣe.
Ẹ káàbọ̀.
Ṣàlàfíà ni. Ìgbà wo lè wọ́n dé láti school?
Ó ti tó bí ọjọ́ 3 sà.
Ọmọ pẹ̀lẹ́. Akin Akin, ọmọ yẹn pa ẹ́ láyò ni.
Ẹ̀yin bá dé bàtà yóò mọ̀ nǹkan. O get me.
O get ẹ̀. Ó pa ẹ́ láyò. Ó wá dàsá orújú.
Bọ́lá ti wá. Owó àbáyọ̀mọ́lá.
Èmi nìyẹn, èmi nìyẹn.
Bọ́lá ti kan orílẹ̀-èdè kan. Ẹnì kan ṣoṣo tí gbogbo wa pè ní people. People. People ni ẹ.
Akin. Wàhálà ẹ̀ pọ̀. Ṣàlàfíà ni.
Ẹ jàre, adúpẹ́.
Ẹ sáré gbé kọ́ yìí. Hello.
Ẹ rà sà. Yes sir. Mo ní kí n dúpẹ́ ohun tí ẹ ṣe fún mi ni sà. Ẹ ṣeun, mo dúpẹ́.
Àárílé wá, ẹ̀mí ló fẹ́ dúpẹ́ dà? Ọlọ́run ló lọ́pẹ́, gbogbo ọpẹ́ tọlọ́run ni.
Lágbára Ọlọ́run, iná ò ní tán wo yín. Ẹ ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run. Ẹ ẹ̀ ní ṣe wàhálà burúkú lórí ọmọ.
Àmín, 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 àmín.
Wàhálà yín ò ní já sásán lórí àwọn ọmọ yín. Lágbára Ọlọ́run, ẹ ní pàdé ilé nìní. Iṣẹ́ yín máa máa lọ síwájú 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 àti síwájú sí ni. Ẹ ṣé, mo dúpẹ́ sá o. Ojú ò ní fìgbà kọ́kọ́ tì yín sà. Ẹ wo, ẹ ṣeun sà.
Ṣáà tí ń bẹ́ tàṣà.
Bẹ́ẹ̀ ni, ara ẹ ti balẹ̀ sà.
Ah, jọ, màá pè é padà, màá pè é padà nísìn.
Ó dà sà, kò burú sà.
Hello? Manager, kí ló ṣẹlẹ̀? Wọ́n ti approve ẹ̀. Wọ́n ti approve ẹ̀. Olúwa ṣeun, o ṣeun Ọlọ́run. Thank you very much. Now, manager, ó mọ nǹkan tí màá sọ fún ẹ nísìnyí. Wo ayábẹ́lẹ̀, ó máa bẹ ara ẹni, ṣé o mọ̀ pé iṣẹ́ ti pọ̀ lọ́wọ́ wa gan? The next line of action ní kẹ́ kọ́kọ́ mú gbọ́ tó bá ti dọ́fíìsì lọ́la kémi tó dé. O ti gbọ́? Very good. O ṣe, thanks for the good news. O ṣe, Ọlọ́run àdúnwọ̀ náà nú. All right. Akin, good news. Iṣẹ́ mi tún ti wọlé. Akin apá mi.
Good news.
Good news ni.
Good news.
Good news. Baba, good news.
Mi wà lọ́tí lé o.
Ah. Wo ọ̀rọ̀ tí kò ọ̀rọ̀ ká máa dúpẹ́ ni. O mọ rí lè wá.
Mi ò mọ̀ o.
Ọmọbìnrin ta help nígbà tó ọmọ ẹ̀ sick yẹn tá a bá gbé lọ sí hospital.
Mo mọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ilé wa ló ń jẹ́.
Ilé wa ló ń jẹ́.
Kí ló ṣe?
Òun ló tiẹ̀ kọ́kọ́ ń bá mi sọ̀rọ̀.
Ẹ kí ló ṣe?
Ó ń try láti dúpẹ́, ó wá ń ṣàdúrà. Bẹ́ẹ̀ ni call manager mi bá já wọlé. Mo ní láti já òun kúrò lórí call ni.
Ó wá dẹ̀ dàbí pé ẹsẹ̀ wọlé wa ẹ fẹ́ dà.
Ó fẹ́ kọ́ o, ẹsẹ̀ ẹ̀ dà ní. Ṣé o rántí ijọ́ tó wá sọ́dọ̀ wa? Ṣé o mọ̀ pé gẹ́rẹ́ tó kúrò báyìí, contract tán ti deny wa, òun náà pé wá pọ́n tún ti fún wa padà. Tún wá wo eléyìí, ṣé o rí pẹ́sẹ̀ ẹ̀ dà?
Ẹsẹ̀ dà, ẹsẹ̀ dà. Bọ́rọ̀ jì, Yorùbá sọ wípé iye kan lábàwọn ojú mẹ́ta lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n láàrin èmi àti ẹ méjì ni ìwọ èmi. Àpọ́nlé ò sí fọba tí ò lólórí. Ọmọ tó wá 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 lásán tí contract tó ti bọ́ lọ́wọ́ wa tó padà bọ́ sí. Ọmọ tó pè wá lórí fóònù tí contract tuntun míì tún wọlé. Ṣé o wàá mọ̀ pé tí ẹ bá gbìyànjú tó bá fi irú ọmọ bẹ́ẹ̀ ṣaya, igi ọ̀la la gbèsè ní ilé yẹn, contract a máa rọ̀jò iléeṣẹ́ wa ni. Nígbà tíyàwó ẹ ti kú, mo bẹ́ẹ̀ sọ títí títí pé kó fẹ́yàwó mi, kó fẹ́yàwó mi. Ariwo tó ń pa fún mi ni pé àwọn ọmọbìnrin òde òní Ó ní bó ṣe jẹ́. Eléyìí tá a ti wá mọ̀ pilẹ̀ yìí, ṣó o rí pé tá a bá gbé tán, ọkàn wa balẹ̀, inú wa dùn, ara yá.
Akin, Akin.
Bọ́rọ̀ jí wá.
Ó dà máa ronú sí.
Èsì ẹ̀ náà nìyẹn, èsì ẹ̀ náà nìyẹn. Gbogbo gbà màmá ronú sí, màmá ronú sí. Tó bá jẹ́ pé kò ń ṣe wípé o ti fẹ́yàwó rí, o ti bímọ, màá ló lè ṣe. Ẹgbẹ́ ni tó bá dé lè ṣe mọ́, kó jẹ́ ká mọ̀ ká mẹ́rẹ́ ta fẹ́ sá. Kí ló ń ṣe ẹ́ náà?
Ṣé ò ń pè mí lókòbó nìyẹn o?
Ẹ ṣe sọ́kòtò bẹ́ẹ̀.
Ah, ó dà, wọ́n try mi.
Èmi ni màá try, ọkùnrin ló máa try.
Ẹ lọ bẹ́ni tó máa try mi wá.
Ṣé bọ́ọ̀nà làmúwá tó ń yẹ yìí, nǹkan làmúwá tó ń yẹ yìí.
Mi ì lè sọ pé mi ò fi taratara gbà, torí pé ibi tí ẹnu ẹni bá ti jẹ ọgọ́fà, ó yẹ kéèyàn lè san ọ̀run níbẹ̀. Àmọ́ ọ̀rọ̀ àwọn ọkùnrin ó dàbí ọ̀rọ̀ oníyàálù ni. Gbogbo awọ báyìí ló máa ń dùn ní tuntun. Ṣùgbọ́n tó bá wá yá.
Sórí mo mọ ibi tó ti ń bọ̀rọ̀ bọ̀, mo dẹ̀ mọ ibi tó ń bọ̀rọ̀ lọ. Jẹ́ n sọ kinní kan fún ẹ. Sórí tí eku ò bá forí gbọgbẹ́, tágbé ò dẹ̀ gbin ọkà sáàárín oko. Èmi ò rí bí ọkà ṣe fẹ́ rìn kọ̀lọ̀kọ̀lọ̀ débi tó máa dínú ọkà. Bẹ́ẹ̀ ló wà, kò sí problem. Kò ní problem ó ti lè wọ́n mọ̀. Ti gbọ́, fọkàn ara ẹ balẹ̀. Ìwà. Ẹ́ Ìyálà, kí ló ń pa ẹ́ lẹ́rìn? Mísọ́lá, kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Daddy, kí ló dé tẹ wá ti fìlà sẹ́yìn báyìí bíi ti kẹ́lẹ́nu sẹ́nu ẹ̀?
Ẹ́ fẹ́kẹ́lẹ́ ẹnu iṣẹ́ náà ni.
Ó ti ẹ̀dá tó jẹ́ pé ilé ló ti ṣẹlẹ̀. Ẹ́ tó o bá sọ ń sìn yìí, bá ṣe máa gbé lọ síta nìyẹn. Àwọn ará àtàwà rẹ̀ wọ́n á ní pé mi ìtọ́jú ọkọ mi kí n tó kúrò nílé.
Ìwọ̀fà lẹ́nu, n tó bá wọn lẹ́nu ẹ̀ lórí kó fẹ́ nu ẹ̀ sọ kò kàn mí, èmi mo lára mi. Mo ti gbọ́.
Àti gbọ́.
Daddy, ẹ má pẹ́ o.
Yeah, ànípẹ́, ànípẹ́ dé sin ó jàre.
Kẹ́ni nice time. All right, Daddy.
Ok.
Ẹ jọ jọ, àbúrò ẹ ń sùn lókè. Bá mi, ó dà, àbúrò ẹ ń sùn lókè.
Yéè, bá mi ń ta.
Jọ, tó bá jí, bá mi tọ́jú ẹ dáadáa.
Àbúrò mi. Ṣé Yọ̀mọ́lá?
Rárá o, Yọmọlákẹ́. Láàárẹ̀ ni mò ń sọ.
Láàrin.
Láàárẹ̀.
Ẹ máa gbà mí kẹ́. Ẹ jọ, kí ló ń ṣe kinní kan tó dàbí búfálò yìí? Ayé tí wọ́n ń gbọ́ ikú lọ́dọ̀. Ó fẹ́ máa nípọn láyà bí ìrà. Kémi tọ́jú àbúrò mi. Láàrin. Ó jẹ́ ọmọ ìyá mi àbọ̀mọ bàbá mi. Láàrin kọ́ àtoríṣe ni. Ẹran. Ẹ wo Daddy, ó ti sú èmi.
Kí ni?
Tí gbogbo wàhálà yìí bá dẹ̀ délẹ̀ tó ń sìn, ọrùn yín ló máa wà. Báwo lèèyàn ṣe máa máa jẹ nǹkan tí ò bá lára mu? Ìyàwó yín ni.
Kí ló dé?
Tó bá ṣe ráìsì báyìí, omi máa gba ọ̀tọ̀, iyọ̀ máa gba ọ̀tọ̀ ni. Èmi gan, ìṣe ni iyọ̀ máa já débi pé oúnjẹ yẹn ò ṣe ní jẹ. Ṣẹ̀rí tó máa wá síbẹ̀, ìyẹn ló worst jù. Ọbẹ̀ wọn máa ń tẹ́ lẹ́nu ni. Tí gbogbo ẹ̀ kàn máa tẹ́ tí ò ní ní taste kankan. Àbí kàn sè mí báyìí káta ti pọ̀ jù nú ẹ̀. Àfi bí ẹni pátá tútù lèèyàn ń jẹ. Gbogbo àwọn máa máa tàyàn báyìí lá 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 tí èèyàn máa làágùn. Ẹ wo, mo jẹ kánjọ́ kan báyìí. Ìṣe ni mo ń pọ̀jù nígbà tí mo jẹ tán. Wọn ò mọ nǹkan kan ṣe. Wọn ò mọ nǹkan kan ṣe. Àfi kán ṣoge nìkan.
All right, mo ti gbọ́. Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ o. Gbogbo ẹ̀ ló máa látúnṣe. Yọ̀wọ́n ńlá ńkọ́, kí ni wọ́n fẹ́ sọ?
Ọ̀rọ̀ kan náà la jọ fẹ́ sọ.
Ọ̀rọ̀ kan náà lẹ́jọ́ fẹ́ sọ.
Very good. Ẹ ṣẹ́rí, ẹ máa ṣe sùúrù ni, nítorí ọgbọ́n la fi ń pẹ́ mọ́, àyà níní la fi ń pejò, sùúrù la fi ń roko dí ọ̀pẹ. Gbogbo ẹ̀ pátápátá òun ló máa níyànjú. Ṣé ti gbọ́?
Okay, sir.
Èmi ń jáde lọ́nà.
Okay, daddy.
Ẹ má dẹ̀ jẹ́ ń gbọ́ nǹkan o, ẹ ti gbọ́.
Ọmọ rìn sí, ọmọ tó ń rìn nínú ọlá, ẹ ṣáà kó gbogbo ẹ̀pọ̀ tó fi dodidi. Ọjọ́ wo ni iyọ̀ já ọbẹ̀ mọ́mì láre tó fi di pẹ́ ń pọ́jì sister mi?
Ìwọ ló lè bóyọ̀. Jọ, ṣé tàwa méjì náà kò mọ̀ ṣe ni? Lẹ́ni tó yẹ kó jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ mú bá ṣe fẹ́ lé jáde kúrò nínú ilé. Awítà ìwé wa máa bá gbọ́mọ kiri nínú ilé bí ẹni pọ̀ mọ̀ ìyá ẹ̀. Tó yẹ kó jẹ́ ká jọ fúngun mọ́ òun àtọmọ ẹ̀, ká jọ mú inú ilé, ká jọ kókó gbóná máwọn méjì. Kó lè mọ̀ pé òun ò tí ì rí ilé wa. Ẹ máa máa ṣe rọ̀bọ̀ ríbe kiri inú ilé.
Sister mi, ẹ dẹ̀ mọ̀ pé mi náà ò sẹ̀rùn rírọ̀ rárá rárá o. Èmi náà ò gbádùn. Ṣé rí gbogbo gẹ̀gẹ̀gẹ̀ tí mò ń gẹ̀yìn? Mò ń tán ni. Mélòó gan lè ra ẹ̀? Tí bá gbà mú, tí bá gbà mú, màá jẹ́ kó mọ nǹkan tí adìyẹ òkè fi tọ̀, máa fi hàn. Òun kẹ̀. Mò ń pretend láti jọjọ́ ìní òun. Ẹni tí ò fa yẹn, mi mọ̀ sí daddy gan ti rí.
Mi like ẹ rárá. Bó ṣe wà ní, ó máa ń disgust mi.
Àṣé lóòótọ́ ni pé ẹni tá a bá fẹ́ tí kò fẹ́ ni, ó dàbí igi tá a mì tí kò sẹ̀ ìrì. Pẹ̀lú ọwọ́ tí mo fi mú ẹ̀yin ọmọ ẹ̀ àti bí mo ṣe fìfẹ́ hàn sí yín tó, ṣé pé síbẹ̀síbẹ̀ náà ẹ ṣì ń wá ìṣubú mi? Ẹ kò sí wàhálà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, oró la fi ń wo oró, èpè la fi ń wo èpè, ohun burúkú la fi ń wo àrùn burúkú. Ẹ gbádùn mi tó.
Mo kí gbogbo ilé. Tí n bá rántí dáadáa, last time tí wọ́n jí cable gé lọ, mo rántí pé 10,000 naira nílé kọ̀ọ̀kan san. But as it is, tó yẹ pé transformer gangan ni ó bàjẹ́ báyìí, mo mọ̀ a gbọ́dọ̀ parọ́ tó náà bá jẹ́ 10,000 ò lè ká kankan o.
Mr. Wale, good observation. But nǹkan tí mo rò pé kùn sí ni pé ká secretary bá wa ṣe bá ṣe lè mọ ilé kọ̀ọ̀kan iye tó máa dá. So kàn ṣe analysis ẹ̀ ká lè mọ̀ ọ́n sìn.
₦1.2 million ó ní 100 kV fún transformer tá a fẹ́ rà. Ìgbà tá a wá ṣe calculation, àwa tá a wà ní community a jẹ́ 20. Ìyẹn túmọ̀ sí pé ilé kọ̀ọ̀kan máa dá 60,000 naira. Kò sí ìkan owó tá a fi máa power rẹ̀ o.
₦60,000 ẹ kò tí ì pọ̀ jù. Ṣebí fàǹfààní ara wa ni.
Ṣe gbọ́dọ̀ tẹ́lẹ̀ tún sọ? Ah, ẹ wo, gbogbo akọ́ ló le o.
Àwọn wo ló lè?
Èmi ò mọ̀ o.
Kò yá mọ́mọ́ ni.
Èmi ò mọ̀ o, torí 60,000 ten sọ̀rọ̀ èyí tí bá fi rẹ́ pálọ̀ mi tí mo rẹ́ ta gbagba, yóò tún kú díẹ̀, yóò tún kú díẹ̀ lẹ̀.
Àbẹ́ máa gbọ́rọ̀ ń gbòòrò ẹnu bó ṣe wá papọ̀ mọ́ra wọn, iná àti rẹ́lẹ́rẹ́lẹ́.
Ẹ tún gbọ́ délé tó wí.
Ìka ò dọ́gba.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí. Ọlọ́run ò ní fìṣẹ́ sọ̀rọ̀ wa o. Ọlọ́run má jẹ́ adìẹ lẹ́lẹ́yà o. Ṣé ẹni téèyàn bá ní owó láyé is a criminal offence. Ẹ̀yẹ́ mi fi 1.2 million ó ṣe di tẹ̀fẹ́ fara yín lásọ ya. Ṣẹ̀fẹ́ gbọ́, èmi ò ní báyìí dá owó tẹ́ máa fi power ẹ o, ṣùgbọ́n ₦1.2 million tẹ́ ń sọ yẹn máa gbé lẹ̀.
₦1.2 million.
Alága.
Alága.
Ẹ ṣeun.
Kì í mọ̀ ṣe ₦1,200, ₦1,200,000. Ọ̀rọ̀ rẹ o. Ìjọ kìíní àná tí mò ń sọ pé ẹ mọ̀jà fọlọ́ sísọ lórí ẹ ń bá mi jiyàn, ọ̀rọ̀ owó lórí rẹ̀ nísìn. Alága, bọ́n bá mọ rírì yín, èmi mọ rírì yín, mo gbé fún yín. Bí gbogbo ohun ò bá gbé fún yín, èmi gbé fún yín. Kí ẹ fẹ́ du ipò yìí, ìyẹn ipò alága, ní ìgbà àgbà ẹ̀yìn yẹn máa wà tuali.
Ẹ wá gbọ́ o, mi ò ní fún yín ní káàṣì o, máa ra transformer fún yín ni o. Kì í ṣe ní o, kì í Ṣọ́la, mo promise o. Ṣùgbọ́n ọ̀sẹ̀ tó ń bọ̀ yẹn kó tó délẹ̀, iná wa tàn.
Ẹ yìí sọ̀rọ̀ ká má bàa bẹ́ẹ̀.
Ṣé kò sí ọ̀rọ̀ mọ́ ká lè mú pàdé lọlé?
Alága, kò lè sọ̀rọ̀ mọ́ lẹ́yìn owó, kò lè sọ̀rọ̀ mọ́. N tó kàn kù ni pé kí bọ̀dọ̀ ń lèsì kan bá a dúpẹ́ lọ́wọ́ yín, torí yín ni yín ni kẹ́ni sèmi, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ Ọlọ́run lọ pẹ́ yẹ, ẹja máa lọ lé. Ẹja lọ lé ní ẹja. Ẹja lọ lé ní.
Agídí náà ní kọ̀ọ̀kan wọ́n.
That's a lot of money now.
Kí ló tó mọ jórúkọ ẹlẹ́wà tí gbogbo ayé mọ̀ gan? Ìyẹn ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Ah, èrò ló ń gbà lọ́wọ́ oṣù gan tó ná mọ́tò torí kò tẹ̀ wá fẹ́ yẹ mi mọ́ báyìí.
Ẹ ọ̀dẹ̀ ni ẹ kò lè yé ẹ. Sọ pé ò lọ́pọlọ. Tí àwọn bá ti wà tọpọlọ ẹ bá ti dojú dé, nǹkan ò lè yé bọ̀rọ̀. Ṣòwárọ̀ tó ń sọ lẹ́nu yẹn bí ò ṣe yí ẹ ní òye mi náà. Torí òye ló fi ń sọ̀rọ̀. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó clear sí mi, pa òwe tì kó sọ̀rọ̀ kájọ sọ̀rọ̀ man to man.
Tọ́ yóò yọ ní ìsìn jọ torí Ọlọ́run, kí ni nǹkan tó gbójúlé? Mo ní kí ni nǹkan tó fẹ̀mí tẹ̀ gangan tó fi ń fọwọ́ sọ egun láì tẹran, tó wá ń fọwọ́ sọ̀yà wípé o fẹ́ rodidi transformer fún community? Adìyẹ rẹ̀ ìbá lọ́kọ̀ nígbà wọ́n ti dára sórí àkìtàn.
Ẹ wo bí ṣé onígbà tó mo ti sọ fún ẹ pé téèyàn ò bá lọ́pọlọ ọ̀rọ̀ mi ò lè yé. Ìgbà tó ò ní rárá kò lè yé ẹ. Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Àwọn adìẹ kan wà wọn ò lọ́kọ́, ṣùgbọ́n àrà tí wọ́n ń dá sórí àkìtàn torí ọ̀n lọ opportunity àwọn tó lọ́kọ́, wọ́n fi ń dára tó wù wọ́n, wọ́n á jẹ, wọ́n á mu, wọ́n á sùn, wọ́n á tọ̀. Jẹ́ wá sọ fún ẹ, ò bá lè fúrù kọ̀kọ́ lè fúrù kọ̀kọ́, ò bá yọ̀gẹ̀, ò bá àrùgà, ò bá àlejú, kọ́sẹ̀ yìí tó délẹ̀ máa ra transformer yìí.
Ní kíni?
Bẹ́ẹ̀ ni mo sọ ẹ Lábí Lábí bọ́ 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 síbi jọ. Jọba bínú o, ṣé àga tá a fi ṣe mítìn yẹn èmi ní kí n lọ forí rù wá bí àbí? Àbádí ẹ̀tẹ̀ náà lọ́kọ́. Adé ò lọ́kọ́.
Kíni? Kéèyàn fojú rẹ wò mí o, tọ́lọ́jú rẹ làkèrè fi ń wọdò. Má ṣe mọ bá wí tó mọ lé fùrù kọ̀kọ̀ ìyanu ní ojú wa ní ó ṣe. Transformer rẹ ọ̀rà lójú wa tá a rí. Bá ṣe mọ bọ́ wí tó mọ̀ sọ̀rùn kọ̀kọ̀ ìyanu.
Wá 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 wá. Níbo ló mú bọ́ọ̀lù ọmọ mi lọ?
Ilé bòròró ni níbi tó ti ń fewé bomubomu boróbó. Wá arábìnrin, ṣé ò ní làákàyè ni? Ṣé ọpọlọ ẹ dorí kodò ni? Àbí gbogbo pọ̀ṣọpọ̀ṣọ tó kó sáyà ẹ̀ òun ló di ẹ lọ́pọlọ? No, ṣé ìlàkàyè kò yẹ kó sọ fún yín pé ọmọ àbí máa pẹ́ tó bí kókó kọ́ṣọ̀nẹ̀ kó yẹ gbá bọ́ọ̀lù nínú living room mọ́? Ṣọjọ́ mi tó ti gbá bọ́ọ̀lù ni?
Mísọ́lá, dúró. Ṣé èmi ló fún ní àdúrẹ́sì yẹn?
O ò ní fá.
Ah, ò lẹ́kọ̀ọ́. Ó ti yé mi. Ò ní ẹ̀kọ́ bó ti ń wọ̀n mọ́. Ó lè kọ́ ẹ̀wọ̀ ọmọ burúkú yìí. Ó gbẹ̀kọ́ ni o. Bẹ́ẹ̀ ni ọmọ ọsàn tó ń kó pópó bá yẹ nìyẹn. Ọmọ òṣì jàtijàti. Èmi ni wọ́n fún lẹ́sì tó tó yẹn.
Pẹ̀lẹ́, ìwọ tó kọ́ tó dẹ̀gbẹ̀kọ́, ó máa yọ lára ẹ̀ abẹ́ẹ̀rẹ̀. Wọ́n jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ọmọ orílẹ̀ wa ẹ̀, ó máa wá ilé mi síwájú ni because àwọn ò fẹ́ ọmọ òṣì ọmọ ìranù kankan bíbá tó máa disturb wa nílé. Ṣó ti gbá mi?
Ọ̀rọ̀ yín ti yé mi. Mo rí pé ẹ ti gbìmọ̀ pọ̀, àmọ́ ìmọ̀ yín kò ní jọ. Ẹ lọ wá ara yín kẹ́ pọ̀ sí dáadáa, kẹ́ form football team, kẹ́ padà wá bá mi. Ẹ̀yin ọmọ jàtijàti yìí. Ẹ wo ẹ wá. Ṣé rí eléyìí? Ẹ́ ṣé rí ọmọ ilé olú ọmọ ni. Ẹ̀tọ́ tẹ́yìn méjèèjì nínú ilé bàbá yín lòun náà ni. Ṣé wọ́n fẹ́ gbọ́ pabambarì ẹ̀? Dáàdù nínú ilé rẹ̀ o. Torí òun nìkan ṣoṣo lọkùnrin. Sókè tètè yá fi ṣòṣùn kẹ́ fi para.
Ó sùn kóòtù rárí ni. Ó dàbí ẹni pé o ò tí ì mọ̀ scores rárá. O ò tí ì mọ bó ṣe lọ, o ò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wá arábìnrin, jẹ́ kí orí ẹ pé gidi gan ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí tí o bá ní ẹ̀kọ́ láti ibi tó ti ń bọ̀, á bẹ́tà kó tètè lọ bèrè ibi tí wọ́n ti ń kọ́yàn ní ẹ̀kọ́ òjijì.
Bẹ́ẹ̀ni.
Kó lọ jára ẹni pray. Nítorí pé tó o bá ṣọ́ra ẹ, tí o bá fi ọwọ́ sí ibi tí ọwọ́ ń gbé nínú ilé, àti wọ́ àti èrún àkàrà tó pè lọ́mọ yìí, ọmọ pákà lẹ́kẹ̀ tó gbé wọnú ilé wa, tẹ́fẹ́tẹ́fẹ́ lọ́mọ lẹ́yìn dàgbà.
Ayaba!
Ẹlẹ́nu jábàjábà.
O tí ì rí ibi tó ti ń gbalé mo nílé lọ́wọ́ rí ẹ̀yìn èrè pé méjì. Wọ́n ti bí yín kú. Bàbá yín náà tó bẹ́ẹ̀ kò lè gbalẹ̀.
Kò sí wàhálà, ẹnu ẹ̀ lájọ wáyé, ẹnu ẹ̀ lájọ wáyé, ó máa
Bẹ́ẹ̀ ni mo sọ. Bàbá yín tó bẹ́ẹ̀
Ẹnu ẹ̀ lọ́jọ́ wáyé ọmọ òṣì tó gbé wọlé.
lọ fún wa nínú ilé ni, ìwọ láì ní làkàyà Ọlọ́run, ó lè, ó lè, olójú kòkòrò, ó fẹ́ jẹ bàbá ẹnu ẹ̀dùn, kí ni ẹbí ti àyà.
Ṣó ti gbọ́ orí bó ṣe rí? Olóṣì ṣó fine ni? Ó fine now. Ó fine ó bó ṣe rí. Mi mọ̀ pé tí dáàdì gan rí lára ẹ̀.
Wọ́n Ọlọ́run, ò dẹ̀ ṣàánú èmi náà, kémi náà tiẹ̀ lọ́mọ nílé bọ́rọ̀jì.
Ó dẹ̀ ṣàánú mi, ìwọ Ọlọ́run. Ẹ́ àbí kí lè báyìí?
Kí ni ìwọ ọmọbìnrin, kí ló tún ń rò? Ó béèrè lọ́wọ́ ẹ̀, mo ní kí ló tún ń rò?
Ẹnjìníà, èwo ni ò tó rònú ọ̀rọ̀ mi? Ẹ́ ṣó dáa kí n jẹ yín gbé? Ó tiẹ̀ ṣe ẹyọ kan péré kí n tiẹ̀ bí fún yín nínú ilé yìí.
Ta ló wá sọ fún ẹ pé ó ti late? Àbí ta ló sọ fún ẹ pé ojú ń kàn ọ́n? Kò late now, ilẹ̀ àánú Ọlọ́run kan kì í ṣú. Bó ṣe rí lọ́dọ̀ tèmi nìyẹn o. Iná Ọlọ́run kì í ṣú. Ó pẹ́, ó yá, ìwọ náà bí tiẹ̀ lágbára Ọlọ́run. Kò tiẹ̀ ní pẹ́, ó máa yá ni.
Àmín, àmín.
Wà á bí tiẹ̀. Sọ wọn pé ìwọ náà dẹ̀ ti ń ṣẹ̀ mí pẹ̀lú tó ń ròyìn.
Lọ́nà ọ̀rọ̀,
Àwọn ń ṣẹ̀ mí, òun jẹ́ kí n máa rí láre bẹ́ẹ̀ pé gẹ́gẹ́ bí kì í ṣọmọ mi. Ìtumọ̀ nǹkan tó ń sọ fún mi nìyẹn.
kò rí bẹ́ẹ̀.
Wíwá ọmọ mi dẹ̀ ni. Torí nǹkan tiẹ̀ tèmi ni. Á dẹ̀ dirun, á dìgbà lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Gbogbo àwọn àbúrò lẹ́yìn mi ló máa bí fún.
àmín.
Mo ti gbọ́. So tújú ká ìyá ìyẹn ń kọ́.
Ti gbọ́, tẹ bá sọ bẹ́ẹ̀.
À ń sọ bẹ́ẹ̀. Irun tá a ti máa sùn lálẹ́ irun ọmọ ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra o.
Yes, sir.
Ṣé ẹ ti bínú sí mi báyìí?
No.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró.
Oh, not at all.
Ẹ mo ń ṣe nǹkan kan tó wà very important looking.
It's okay. Mi ò kí ń ṣe àlejò níbí báyìí.
I see.
Yes. SN ló ní kí n bá wọn gbé fún engineer.
Oh.
Yes.
Ẹ máa fi jíṣẹ́.
It's all right, ma.
Ẹ wá, etí ẹ mú drink díẹ̀ kẹ́ tó lọ.
Ah, ẹ wo, ẹ má bínú torí Ọlọ́run, ibi tí mò ń lọ ṣì pọ̀ gan. Mo appreciate it. God bless you, ma. Ẹ ṣé. Thank you. Kò ṣeé ṣe, ma.
Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run tá a wà yìí. Ẹ bá mi ṣé kémi náà dọlọ́mọ láyé. Àgàgà kó tó ẹ̀ wájú ọmọkùnrin ni mo bí fẹ́ ẹnjìníà. Ṣé mo pa àti bọ́ sáyé nìyí? Torí gbogbo ọ̀rọ̀ yẹn ó máa fẹ́ di tiwa tán ni.
Ó máa difficult, ma. Torí ẹ̀dákẹ́dá tó bá ti jí pápá Elédùmarè dẹ, ẹran ìbànújẹ́ nírú wọn máa ń pa nígbẹ̀yìn.
Fẹ́ni tó bá pariwo ara ẹ̀ síta ni o. Lóòótọ́, tẹ́kùtù bá fẹ́ sọ tiẹ̀, ariwo ló fi ń pa. Àmọ́ tí dùndún bá fẹ́ wí tiẹ̀, àpamọ́ra ló fi ń ṣe. Ẹ jẹ́ ká pa ọ̀rọ̀ yìí mọ́ra. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣeé ṣe.
Ṣé wọ́n ti kó àwọn rin pillars yẹn dé?
Àtipẹ́tipẹ́ ò jẹ́rìí ẹ̀ tó ní.
Mo jẹ́rìí ẹ̀.
Nígbà tí wọ́n kò dé, mo tún ya fọ́tò ẹ̀. Ṣé òun kì í máa fẹ́ ṣe nǹkan tẹ̀lé pẹ̀lẹ́ lẹ́rìí?
Mo jẹ́rìí.
O tó bá rí àwọn fọ́tò yẹn wà láìkẹ́.
Ẹ̀ẹ́n.
Ṣó ta lè léyìí? Ah! Má bínú jọ ọjà rè.
Ó jàre.
Hello, dádì dada. Ẹ pẹ̀lẹ́, àlàáfíà ni mo wà, yín náà ńkọ́? Ó lágbára o. Ah, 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 ah. Ẹ má bínú, mo ti gbàgbé. Ọ ẹ má sọ yẹn, ẹ má sọ yẹn, ẹ má sọ yẹn, ẹ má sọ yẹn. Ṣé irú èmi mo kọjá ẹni tó lè promise èèyàn láyé tí ò ní mú ṣẹ? Ọlọ́run má jẹ́ irú ẹ̀ mọ̀ láyé. Ẹ fún mi ìṣẹ́jú 10, ẹ fún mi ìṣẹ́jú 10. Màá pè yín padà. Ìròyìn ayọ̀ lẹ́rẹ̀ máa gbọ́. Ẹ wá rẹ́rìn sí i, ó ń rẹ́rìn. Ẹ kúrò lórí fóònù jáde. Ẹ kúrò lórí fóònù. Àwọn èèyàn ṣá.
Ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ German floor yẹn lọ́la o.
Ẹ wọ́n bá bẹ̀rẹ̀. Ẹ bọ́rọ̀jì, jọ̀ọ́ má bínú. Ó lọ́rọ̀ kan tó tún máa sáré yanjú.
Ẹ kí ni yẹn?
Mo promise community wa ní transformer lórúkọ ẹ̀. Ní máa yẹn fi pè mí tí mo ní kó fún mi ní 10 minutes pé ìròyìn ayọ̀ náà máa gbọ́.
Tí n bá gbọ́ ẹ dáadáa, o promise community yìí ní transformer lórúkọ mi.
Ẹ mo fi pọ́n ẹ lé ni.
Tí o bá mi discuss ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ mo fi gbé ẹ lárugẹ ni.
Irú arugẹ wo nìyẹn? Kí ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn fún ná? Akin, ah ah, láì bá mi discuss ẹ̀, láì ṣe anything, o dẹ̀ ti promise. Ah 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 ah. Ṣé o mọ ìtàn ta transformer ni?
1.2 ní ẹ̀ta transformer.
Ẹ̀yin ò ń ṣòwò. Mo béèrè lọ́wọ́ ẹ ni.
Mo sọ́rí o, èmi ò lówó tí mo fẹ́ ná lórí transformer ń sìn.
Ó dẹ̀ fẹ́ ṣe German floor lọ́la.
Ṣé kò yàtọ̀ síra wọn ni?
Ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀. Ah, ó yàtọ̀, ó yàtọ̀ gédégédé.
Bọ́rọ̀jì,
Kì í jẹ́ tí bàbá tọmọ kó má làálàá.
ọ̀rọ̀ èmi àti ẹ yàtọ̀.
Ó yàtọ̀.
Ṣé kojú wá tèmi ni?
Àkọ́ríkọ da ẹ, ojú tiẹ̀ kò tiẹ̀, àkọ́ríkọ da ẹ, ẹ bẹ̀rẹ̀ German floor lọ́la, full stop. O máa ń bẹ́, o máa ń bẹ́ gan, ọ̀yà ni ẹ́.
Bọ́rọ̀jì, Bọ́rọ̀jì, Bọ́rọ̀jì. Ayé mi ti bàjẹ́. Nọ́mbà burúkú ló bá mi. Kí ni kí n wí báyìí ládùúgbò? Mo fọ́ fa disgrace, fọ́ fa disgrace báyìí ẹ́ ládùúgbò.
Ó yá yá so ìjà lọ bá bàbá rẹ̀ gbowó wọlé.
Mo rò pé yọnu owó oṣù náà máa gbé wọlé. Ṣe mo jẹ́ cashier àmọ́ mo jẹ́ bank manager? So káàkiri ọ̀tẹ̀ ìgbowó fún mi gan. Bó ṣe máa pariwo kẹ̀kẹ́kẹ́kẹ́ nìyẹn tó lè máa wá sáyà pamọ́ nulẹ̀ mọ́nulẹ̀.
Ẹ dákun, ṣó tí ì tó bínú ni? Ṣé bẹ́ẹ̀ mi rò pé ẹ tẹ̀lé ọ̀rẹ́ yín lọ gbowó transformer ń tà tẹ́ ẹ promise àwọn community 1.2 wọ́n ì fún yín ni.
Wọn ò gbowó fún daddy o. Ẹgbẹ́ cashless policy là ń ṣe ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Transfer ló máa ṣe fún daddy.
Kí ló wá lè tó báyìí? Ṣé ẹ ṣe transfer fún yín lóòótọ́?
Èmi ọmọ akitì ò gbọdọ̀ sojo ní Bọ́rọ̀jì wá sọ̀rọ̀ sí yánnayànna torí ordinary transformer lásánlàsán tó jẹ́ pé tó bá yọ mẹ́rin kó nú àkáǹtì owó mẹ́rin báyìí kò lè mọ̀ rárá. Èmi Bọ́rọ̀jì. Ok.
Irọ́ ni o. Ṣé pé wọ́n sọ̀rọ̀ sí yín?
Ó sọ̀rọ̀ sí mi. Ó lálé mi gan ni.
Wọ́n ń sọ̀rọ̀ sí yín gan.
Gan.
Tí èsèré. Kásàblàsà wàláì wọ́n sọ̀rọ̀ sí yín.
Mo ló sọ̀rọ̀ sí mi.
Sọ̀rọ̀ sí ọ, Akin, wàláì kì í sọ nǹkan kan. Ṣé tó bá jẹ́ pé èmi ní tèmi ni, ń sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí ọ, ń sọ wá bí wọ́n sí ọ̀rọ̀ sí ọ, ń sọ̀rọ̀ sí nígbà tó pé Ọlọ́run ò ṣẹ̀dá rẹ ni. Kí ló dé? Tí ẹ̀ máa bólówó kúmọkùmọ ni? Dákun, níbo ló ti ríbi téèyàn ti máa tọrọ ẹnu báyìí kó sì máa tọrọ ẹ̀ kó máa fi tọ́tí wò?
Ìgbà tí ó lè yé Bọ́rọ̀jì, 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 owó tí Bọ́rọ̀jì níyẹn àjọ nìní.
Kẹ́ni? Ìwọ ló máa ṣe owó ẹ̀.
Kò lè yé ẹ gbà tó mọ̀ tán. Bọ́rọ̀jì, Bọ́rọ̀jì àtijọ́ kò sí báyìí. Bọ́rọ̀jì ọ̀nà.
Wọ́n sọ ọ̀rọ̀ sí ara rọ̀ ògúlù tún bọ́nú omi, ara rọ̀ o, ògúlù tún bọ́nú omi. Ẹni ìgbọ́rí láyé kí ẹ sì mọ bólówó rọ̀ kúmọkùmọ.
Ok, ó ti dọ́dọ̀ mi. Ẹ tí n bá ti go through ẹ̀ tán, máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé San, thank you very much. Aha, ó ṣé gan-an, thank you very much. Ẹ o lè máa lọ́ntì ẹ̀, ó ṣé gan-an ni.
All right, sir.
Tí n bá dé ọ́fíìsì yín lọ́la, màá rí ẹ.
Okay, sir. Ah, sir, ẹ má bínú, mo sì gbàgbé kí n sọ fún yín, mi ní wá sọ́fíìsì lọ́la. Ọ̀la ni birthday mi, ọ̀gá dẹ̀ ti fún mi láyè pé kí n jáde pẹ̀lú àwọn tèmi.
Ah, p. So tí mi bá sọ pé màá rí ẹ lọ́fíìsì lọ́la ń sìn, òní jẹ́ ká mọ̀.
Ẹ má bínú sí mi, sir.
Wọn ò fẹ́ sọ fún wa torí pé a kì í ṣe ara àwọn èèyàn tí wọn.
Ah, ah, madam, kò rí bẹ́ẹ̀ o.
Ah, ó possible.
Nǹkan tí mo mean ni pé èmi àtàwọn ọ̀rẹ́ mi bíi méjì mẹ́ta kàn fẹ́ wọ̀ gbòòrò and that's it. Ẹ má bínú.
Okay, congratulations o.
Yes, sir.
Happy birthday in advance.
Thank you, sir.
Ìgbà ọdún ọdún kan ni.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, lágbára ọlọ́jọ́ èní, ìwọ náà ṣàṣeyọrí.
Àmín, àmín, àmín. Thank you very much, sir. Ẹ ṣé gan.
Kí ni kí n wá fún ẹ fún birthday ẹ báyìí o, àbí?
Well, engineer, ẹ má ṣe ìyọnu rárá. Honestly, ṣe rí àdúrà tẹ fún mi yẹn, ó ti yó mi.
Ah.
It's all right.
Ẹ jẹ́ kan wọ́ọ̀rẹ̀. Ọ̀tọ̀ láyé àdúrà, ọ̀tọ̀ láyé ẹ̀bùn. As a matter of speaking, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ̀ kí dáàdi wa fọ́ balẹ̀.
Ah, mo jẹ tẹ́tẹ́.
Ẹ kí ni account number yín?
Ẹ ṣé gan ma. Thank you so much. God bless you. Access Bank ni mò ń lò. 1027112111.
Ẹ bá mi ṣe.
Ògúntóyìnbó. Ẹ ṣé gan. Thank you so much. Yeah, mo dáhùn.
Kí ló dé?
Ẹ ṣé gan ma.
How many millions náà fún ẹ tó ń kígbe?
Mi ò expect nǹkan tí mo rí.
Thank you, ma.
Anything tí ì bá jẹ́, mo mọ̀ pé ire ni. Ah ah, anything tó bá fún ẹ báyìí, màá transfer ẹ fún ẹ.
Ah, thank you so much, ma. Thank you, sir.
Tèmi á dọ̀la ṣá.
Thank you, sir. Thank you, ma.
All right. Okay.
Thank you.
All right.
Thank you, sir.
All right. Ah, ah, inú ẹ ti dùn jù.
Inú wọn dùn gan.
Ìlùlù fún, ìlùlù fún.
Ìwé ẹ má jẹ́ àsọ̀rọ̀ nípa ṣe bẹ́ẹ̀ náà, ẹ̀yin náà surprise wọn, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀.
Ah, kí n tó dọ́fíìsì níjọ́ yẹn mo ti fẹ́ kú. Ara mi ò balẹ̀ rárá. Mi ò gbádùn ara mi rárá rárá ni.
Ṣé bọ́kùnrin ni ẹ?
Ah, nǹkan sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni.
Kí ló wá ń ba ẹ lẹ́rù? Àti pé ìwọ náà tó ń da láti jọ, ṣé náà agolo ló ń dà sí ni?
Ah, babes.
Ẹ ìwọ tó ju agolo gbàngàrà, ó yẹ kó lè rẹ́dì láti gbọ́ wọnranwọnran.
Ah, ah, kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà? Ah.
Mú ẹ ṣeré ní jàre, kí ló ń kẹ́ mi sókè fún?
Sọpọ́lọ́.
Ẹ kí ni?
Stop ẹ jàre.
Ẹ dúró wá. Ìgbà wo náà wà ní màpò nìkan?
Ẹ mi ò sọ pé kó má ṣẹlẹ̀, but èèyàn ti ready now, èèyàn prepare fún now. Kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn now? Ah.
Ọ̀rọ̀ kókó ọ̀rọ̀.
Yeah.
Mo fura pé ẹnjìníà ṣe change wheel wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bí mo ṣe máa mọ nǹkan tó wà nù, ó dọwọ́ ẹ̀ o.
Ìyẹn ò kí ń ṣe problem now. A máa mọ nǹkan tó wà ń bẹ̀. Ah, kò sí bólódò ṣe lè ya wèrè tó. Wádùwádù á wá yanrìn jáde ń bẹ̀. Fọkàn ẹ balẹ̀, a máa mọ̀.
Ọkàn tí ẹ balẹ̀. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀.
Kò sí wàhálà.
Ẹ bá òde wa ni ká tètè pé lóhun tá à ń wí. Ẹ wá tún lọ sínú agolo.
Fi mí lẹ́jọ́ nísìnyí ló tún máa ṣẹlẹ̀ bolúwẹ̀ tó máa ní kíní kan ṣẹlẹ̀ dẹ̀ papọ̀ yìí.
Ish. Kò sí nǹkan kan, kò tí ì yá, kò tí ì yá. Má bọ̀. Ish.
Èèyàn lè rí ẹ mójú kúrò náà ni.
Ah.
Wo, má sùn bẹ́yẹn, má sùn bẹ́yẹn, ó máa get to me.
Ó down, down, down.
So kò favour wa rárá.
Kò favour ẹ o. Ordinary plasma TV engineer fún ẹ o.
Ah, engineer máa dájú lẹ́dàá o. Wọ́n máa burú o. So àgbàyà ni màá yẹn. Ah. Eh? Kí la máa wá ṣe báyìí?
Mi mọ̀, honestly mi mọ̀.
Ọ̀rọ̀ ẹnjìníà ti wá di ọ̀rọ̀ ẹni tó di kúkú lásán fòṣà. Tóun náà bá gbọ́mọ lágídí lásán jókòó léwọ̀.
Mi ò understand nǹkan tó ń sọ.
Ẹ máa láyé ẹ̀. A máa change wheel yẹn ni o. Ẹ kó ká máa ṣe kó favour èmi àti ẹ. Lẹ́yìn tá a bá ti wá ṣe gbogbo yẹn tán, a máa pa lókù. Bẹ́ẹ̀ ni a máa pa ẹnjìníà ni.
Ká pa engineer.
Ah! Ṣó fẹ́ kí tèmi gbé ni? Àbí kí ló ń sọ náà? Ah! Ṣó o rò dáadáa ni?
Mo agree pẹ̀lú ẹ. Mo agree pẹ̀lú ẹ.
O ṣe ń sọ̀rọ̀ sí now love is talking.
At least tá a bá pa wọ́n, gbogbo kìíní yẹn á jẹ́ tèmi àti ẹ.
O ṣe mọ nǹkan tí mò ń sọ ni.
It's alright.
Láì kẹ́rù báyìí kò sí wàhálà kankan.
Ah, ẹ̀rù bà mí, mi ní parọ́ fún ẹ o.
Kò sí wàhálà.
It's alright, it's okay. I'll work on it.
Baby, báwo ló ṣe ń ṣe báyìí náà?
It's alright. Ìgbà yẹn gan lèmi àti ẹ máa bọ́ sáyé. Alright.
La máa bẹ̀rẹ̀ gbádùn tiwa.
You're very smart, you know.
You know, I love you too.
I love you, darling.
Ah, mo need láti remind yín wípé deal yín pẹ̀lú àwọn Glossom ó máa expire in the next one year. Yes.
Ah ah. Ẹ dúró ná. Ṣé ọdún 4 tí a fẹ́ pé nìyẹn?
Ìgbà mélòó?
Ọjọ́ náà rèé bí àná yìí. Ó ga. Ó ṣe jàre.
Ẹ dẹ̀ ṣe ọjọ́ mà.
Jọ gbé tì mí sílẹ̀ jàre pẹ̀lú wọ́n ṣe ọjọ́ ń ṣe ọjọ́ yẹn ò ti lọ ni.
Ní màrìwò tí ń ṣẹ̀ṣọ́. Láàrin ọ̀tá, láàrin ẹ̀gún ní màrìwò.
Nothing for me.
Màá ṣe tí wá sà.
Ó fẹ́ kó máa wẹnu wa ni.
Yes, èyí tó wá kàn báyìí ni the ultra modern hospital tí ẹ̀ ń kọ́ lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ fún mi ní time ká jókòó ká lè perfect document ẹ̀.
Anytime tó bá ti yá ẹ, ó ti yé mi náà. Kàn fún mi ní bíi 48 hours.
It's all right.
48 hours ti tó.
It's okay.
Ẹ ṣe. Àbí? Mi ò ń jẹrú ọ̀gẹ̀dẹ̀ yìí.
Jẹ́lé o wà rí kó dùn.
Ẹ̀ẹ́n. Hmm.
Ó dẹ̀ dùn.
Kò gbọ́dọ̀ máa dùn. Orí olóko mo ti rà.
Ó dùn. Wo kí tó di ọ̀gẹ̀dẹ̀ dúndùn gbàgbé ọ̀rọ̀. Mo ní kí n sọ fún yín pé mo ti lọ sanwó transformer yẹn.
Transformer wo?
Transformer tó sọ pé o promise àwọn community yín.
Kó má ṣe jí mọ́ lọ́kàn wọn.
Ó ti bọ́.
Ó ti bọ́.
Aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rò ọjà.
Wọ́n tún ta funfun sóde, wọ́n fẹ́ jẹ sínú èèyàn, èèyàn, èèyàn burú.
Má bọ̀ báyìí, báyìí, báyìí. Ṣòrí, méjèèjì lélẹ̀. Document tó wà tó matter gangan bẹ́ẹ̀ is just one, alright? Ṣe bó ṣe wà yìí. Now look at it.
Nǹkan kan náà ni méjèèjì.
Ẹ bó ṣe dá nìyẹn, wọn ò ní dá mọ̀ yàtọ̀. So nínú fake yẹn, alright, mo fún Rìsọ́lá àti àbúrò ẹ̀, mo fún ọ nílé kan bẹ́ẹ̀.
Ilé báwo? Kí ló dé tó fún wọn lé? Má fún wọn kankan rárá. Àwọn ọmọ èèyàn dá wọn ṣọmọ gidi.
Baby, come on. Ah, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tá a bá fún wọn ní nǹkan kan rárá, wọ́n lè fura sí ẹ̀ náà. Yeah, ilé tí bàbá yẹn ní pọ̀ ju kọ́ má fún ọ lẹ́ẹ̀kan lọ.
Ó tiẹ̀ ti dá. Fún wọn, fún wọn.
So mú fake dání. Màá sun original yẹn sìn bá ṣe agree.
Kì bá má ṣe pé orí ẹni tó ń jà fún ni ní.
Ó ti jó nìyẹn, wọ́n lè finally nìyẹn.
Jẹ́ kó jó dáadáa.
Mo ní kí bá má ṣe pé orí ẹni tó ń kó ní ọ
Kó ba lè yá jẹ́ ń tún mu láti bí.
Àwọn tá ò rí tí wọ́n ń ṣọ́ wa kiri. Àwọn tá a finú wé tí wọ́n wá ìṣubú wa. Kì bá má ṣe tọ́ba mi òkè ní ìfẹ́ ọ̀tá kì bá má ti ṣe lórí wa.
Ẹ̀yin ọmọ mi, Ọlọ́run ní í ṣe bàbá fọ́mọ tí ò ní bàbá, yóò sì dúró tì yín, kò ní í padà lẹ́yìn yín gbà kankan. Aya mi, ẹ kò sí ní tá a fẹ́ ṣe. Èmi ò wá fẹ́ kó o fi ìrònú kó o fi dáre síra rẹ la, kó o mọ́ fàrò kan sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́kùnrùn. Àwa ti gbà gẹ́gẹ́ bí kádàrà ẹ̀ àìsọ̀rọ̀ èrò ayọ̀ bọ́pẹ́ títí onílé kálukú òrèlé ẹ̀. Sùúrù ni o ṣe o, ìdájọ́ Ọlọ́run ló dẹ̀ wá, wá ti gbà. A ti gbà o.
Ìkà làwọn èèyàn. Ah, ìkà làwọn èèyàn. Ọkọ mi tí ò kì í jà, kì í báyàn yóò di. Jẹ́jẹ́ ẹ̀ báyìí ló ń lọ. Kí lọkọ mi bá wa ṣe fáwọn èèyàn tó fi jẹ́ pé ikú tó yá náà fi mú lọ?
Ọyọ́ Ọlọ́run.
Ẹ wò ó, ẹ wò ó, ká fogún ọdún ká fi kárí bọnú ká máa sunkún, kò sí ní tẹ́kún fẹ́ sí fókù ọ̀run tó ti lọ. Ẹ wò, ṣé àwọn tó ń ṣètò ìsìnkú lọ́wọ́, àwọn náà ń sòkú láàánú, kó mọ́ lọ jẹ́ pàwọ́ tá à ń sunkún yìí, ariwo lásán là ń pa. Èyí tó kù lọ́rọ̀ wa tó kàn ó ní bí ká máa ṣàdúrà fókùú, kó kú ó wọlẹ̀, kó bọ́lọ̀ ń pàdé pẹ̀lú ìdùnnú, kí n tó tún wá fi ilẹ̀ yìí àti gbogbo nǹkan tó ní kó mọ́ bàjẹ́ lẹ́yìn ẹ̀.
Àmín, àmín.
Ìyẹn ní kẹ́ ẹ jẹ́ ká máa bẹ lọ́hùn. Ó ti tó o,
Àló ti tó.
ó ti tó o, ó ti tó.
Ní ọmọ fẹ́ kún sọ̀rọ̀ ẹ̀dá láàrẹ̀. Àló ti tó, dákun aya mi, dákun, dákun, dákun.
Dé tó jẹ́ pé tí n bá ti fẹ́ mú nǹkan báyìí àbí mo fẹ́ ṣe nǹkan nulẹ̀, ẹ̀ ti sáré pàkúrúkú mọ́, ẹ̀ ti kó, ẹ̀ ti gbé. Mo fẹ́ wá mú kọ́kọ́rọ́ kí n jáde ní sọ sáré wá síbi wá mu. Ẹ jọ̀ọ́, ṣé ìyá wèrè ṣá?
Ìwọ àtàwọn tó ní ẹ òun lè ya wèrè, kó kí n ṣe àwa la ya wèrè, ṣó ti gbọ́?
Ìyẹn èmi o.
Bẹ́ẹ̀ ni.
Ṣó jẹnu ẹ̀ lọ ni? Ṣé ọ̀rọ̀ tí ó sọ yẹn ṣó pọ̀ ju ẹnu ẹ̀ lọ ni? Gẹ́gẹ́ bó ṣe sọ, àti wọ́ àti gbogbo mọ̀lẹ́bí ẹ̀ pátápátá àti gbogbo ìran dìmú ẹ̀, gbogbo yín lẹ́jọ́ yàwòrán papọ̀. Ìwọ ẹni àbátàkà fowó ẹ̀rà àtùpà tó lóhun àjìtọ̀ náà wẹ̀. Ẹ dúró ìyá kọ̀kọ̀, kí ni nǹkan tó kù tẹ́ ẹ̀ dúró ṣe nínú ilé? Toró oró dẹ́dẹ́, ó kàn dúdú, ó dìdìkudì bí àlùbọ́sà ń sìn. Mo ní kí ni nǹkan tó ṣì ń dúró ṣe nínú ilé? Ẹni tó ṣáà fi oògùn fẹ́ ó ti kú. Kí ló tún wá kù tó ń dúró mú? Sórí tí o bá fẹ́ tẹ́, tí o bá fẹ́ tẹ́, kó ẹrù ẹ kó jáde kúrò nílé bàbá mi.
Sísá mi, ẹ fi ilẹ̀ ṣọ́rọ̀ òbúpọ̀ ò lè pa wá náà jẹ ni? Irọ́ ló dé pa, ó lè fi wá ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ kẹ̀.
Ṣé ti gbọ́ tán? Bulldog àti papillon. Èṣù ló ń ṣológì ní ẹ̀yìn méjèèjì o. Ẹ wá ń dènà de ẹkùn tèmi. Wàláì máa fi yín lánàá dànù. Ẹ̀yin ọmọ agbójúlógún fi rẹ̀ fún ṣìtà yìí.
Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Sórí tá a bá gbójú lógún, a tó bẹ́ẹ̀ àdẹ̀jù bẹ́ẹ̀ lọ, torí ogún bàbá wa ni. Ìwọ lòrógún ológun dẹ́bìtì àyàtì. Ṣó ti gbọ́?
Ok, ó ti wáyé mi báyìí. Ẹ dúró, kí ló fún yín ní assurance pé orúkọ yín tiẹ̀ wà nínú will gan-an?
Pẹ̀lẹ́, Barrister Ríléwá, ìwọ ló kọ́ àbí? Mo ní ṣé ìwọ ló kọ wíìlì ọ̀hún tó fi mọ àwọn orúkọ tó wà ń bẹ̀ àti tí ò sí ń bẹ̀?
Àsìkò tí wàá tó tí lọ́ọ̀yà máa wá ka will báyìí. Kẹ́yìn wèrè méjì yìí kẹ́ lè mú ayé yín.
Wo, will yẹn gọgọgọgọgọ làwa ń dúró dè. Ṣó ti gbọ́?
Ṣé bó lẹ́kọ̀ọ́ ni? Wàá sí lẹ́kọ̀ọ́ tó bá yá.
Orí wọ̀ tó lẹ́kọ̀ọ́.
Lọ́jọ́ kọ́kọ́rọ́ wẹ̀ kó ṣì.
Orí wọ̀ tó lẹ́kọ̀ọ́. Orí wọ̀ tó lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin ọmọ jàtìjàtì ẹ̀ lẹ́ẹ̀lẹ́.
Gbogbo ọmọ ló wọ̀ yìí náà. Dádì náà ló rà fún ẹ.
Ẹ bára yín.
Olóṣì aṣẹ́wó.
Ẹ bára yín.
Aṣẹ́wó! Aṣẹ́wó máa lọ.
Ọ̀fọ̀ oníjẹkújẹ.
Ó lè rí kíní ìrà ọ̀dẹ̀.
Ẹ bára yín.
Àti mi àbẹ́ẹ̀rí ni.
Idiot ni, má dà lóhùn.
Ẹ gbà mí.
Mo kí gbogbo wa wípé a kú ìjókòó, a sì kú àtẹ̀mọ́ra ti Engineer Bọ́rọ̀jì. Ọlọ́run nínú àánú ẹ̀ á bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ó dá mi lójú wípé gbogbo wa la mọ ìdí tí a ṣe jókòó síbí lénìí láti ka ọ̀rọ̀ ìgbẹ̀yìn àkọsílẹ̀ tí olóògbé Engineer Bọ́rọ̀jì tí wọ́n ṣe. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi. Èmi Adéfowórà Ọmọbọ́rọ̀jì ṣe àkọsílẹ̀ yìí lónìí, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2020, ìpè gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí àwọn ọmọ mi Adérìnsọ́lá Adéfowórà àti Ọmọyọ̀mọ́lá Adéfowórà tó jẹ́ àbúrò rẹ̀, wípé ilé mi tí mo kọ́ tí ó wà ní nọ́mbà 17 Michael Louis Street ní Maryland kó jẹ́ ti àwọn méjèèjì. Nígbà tí gbogbo property mi tó kù tó fi dé orí ilé tí à ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí kó jẹ́ ti olólùfẹ́ mi, ìyàwó mi, Ríléwá Adéfowórà. Èyí ni ọ̀rọ̀ ìkẹyìn tí olóògbé Bọ́rọ̀jì tí wọ́n kọ kó tó di wípé wọ́n dágbére fáyé.
Èmi ò dágbére fáyé o. Ọ̀tá tí mo yẹra fún rèé.
Listen, your father is alive. I confirm that.
Ó rò pé mo kú ni, èmi ò kú o. Ikú báwo?
Bẹ́ẹ̀ ni sà, gẹ́gẹ́ bí a ṣe agree pé kí n máa play along pẹ̀lú ìyàwó yín. Tèmi náà dẹ̀ ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́, mo lè wà very careful. The next plan wọn ni pé ká pa olódì yín o.
Ha, Kẹ́ pa mí. Ẹ jọ̀ọ́ lọ́ọ̀yà, ẹ gbà mí náà. Kí la ṣe máa ṣe tí aago yìí máa fi ré kọjá kúrò lórí mi báyìí ń sìn?
Kò sí nǹkan tá a lè ṣe sí o, engineer. Ẹ máa kú dandan ni.
Ikú báwo? Ẹ̀ẹ́dẹ̀ ń tẹnumọ́ kú, mi ò lè kú, kò lè work.
Engineer, ó yẹ kẹ́ mọ̀ wípé mi ò lè ro ikú ròyìn. Ṣe rí ikú tá à ń sọ pa ẹ̀ yìí? A máa plan ẹ̀ pẹ̀lú dókítà yín ni. Bẹ́ẹ̀ ni, ó ní injection tí wọ́n máa fún yín tẹ́ máa fi kú. I mean, tẹ́ máa fi sùn for some hours. Then number two, a ní láti ní plan pẹ̀lú ọ̀rẹ́ yín. Àwọn ni wọ́n máa gbáwájú gbẹ̀yìn gbáwájú gbẹ̀yìn tó bá di wípé wọ́n fẹ́ gbé olódì yín lọ sí mọ́ṣúárì. Ẹ mọ̀ dí kó má lọ di wípé wọ́n á gbé rí bọ́dí yín sínú mọ́ṣúárì. Olúwa gan báyìí.
Ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí, eré gele, eré gele ni. Nígbà tó bá fún mi ní injection, tólúwe ò bá jí padà mọ́ ńkọ́?
Ẹ jí, ẹ wọ, ẹ fìyẹn lẹ̀. Nǹkan tẹ́ kàn máa ṣe fẹ́mi ni wípé ẹ link èmi àti dókítà yín àtọ̀rẹ́ yín, ká jókòó, ká plan ẹ̀. Nítorí kíni? Nítorí kẹ́ lè rí ìyàwó yín gbá mú báyìí lọ́rùn ọwọ́.
Rílé wá, rílé wá, àfibiṣó lórí ajá tó ń bolówó ẹ̀jẹ̀, àbúrò ayé mi báyìí lọ́ọ̀yà. Ìwọ, wọ́n ní ẹrú tó bá sin olówó ẹ̀ tọkàntọkàn ló ń fẹjá jiyàn. Ìwọ̀fà tó bá dúró ti ọ̀gá ẹ̀ tó dódó tó dódó ló ń pààrọ̀ ẹ̀wù. Obìnrin tó bá dúró ti ọkọ ẹ̀ ní tòótọ́ pẹ̀lú ọkàn kan, òun ló ń jogún ẹni. Ìwọ fẹ́ pa mí, kò wá jẹ gàba lórí ogún mi tí mo fi 20 ọdún pẹ̀lú ogún ojú mi kó jọ nígbà táyé wà lójúgun. Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ọ̀rọ̀ ẹ̀ jọ mí lójú, kò jọ mí lójú rárá. Gẹ́gẹ́ bí ìtàn ìgbésí ayé ẹ̀ tó sọ fún mi, rádaràda tó ń bá káàkiri ni ẹ tó fi bímọ tó rẹ̀ ní gbà lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá ní làákàyè ni tó sì lákìyèsí, wàá rí péjọ tó ti ra sẹ̀lé orí burúkú ẹ̀ tó ń bá káàkiri, mi ò ti súnmọ́ ẹ mọ́. Ó fẹ́ pa mí. Ọlọ́run ò ní fún ẹ ṣe, Ọlọ́run ò tiẹ̀ fún ẹ ṣe. Àfibiṣó lóore burúkú.
Ó mà ṣe o, ọ̀pọ̀ òyìnbó ẹ fi dídùn ṣẹwà, àṣé ẹ̀gún tó wà lára ẹ̀ ó lé lẹ́gbàgbèje. Ọ̀tọ̀ ní kádàrá, ọ̀tọ̀ ni wà. Ó wá fi ìwà burúkú ba ẹ̀bùn bàǹtàbàǹtà tó lódùmarè tó fi jíǹkì ẹ̀ jẹ́. Ìwọ fẹ́ polóore wa, kì í ṣẹ̀rù akátá ẹ̀. Akátá ẹ̀ fẹ́ pa aládìyẹ kó tó pa àwọn adìyẹ. Kì í ṣẹ̀rù akátá ẹ̀, kì í ṣẹ̀rù akátá ẹ̀.
Kì bá má ṣe pé orí ẹni tó ń
Ẹ ṣé, mo ti dé, mo ti dé, àmì ìṣàrà mọ́. Thank you very much.
Mo ní kí bá má ṣe pé orí ẹni tó ń kó ní ọ ní. Àwọn tá ò rí tí wọ́n ń ṣọ́ wa kiri. Àwọn tá a finú wé tí wọ́n wá ìṣubú wa. Kì bá má ṣe tọ́ba mi òkè ní ìfẹ́ ọ̀tá kì bá má ti ṣe lórí wa. Kì bá má jẹ́ pé parí ẹni tó ṣẹ́ni ni ó. Ó kì bá má ṣe pé ọba mi òkè tó kọ́ aya ní ìfẹ́ ta ó kì bá má ti ṣe lórí wa. Ìwò táwọn àparò bí káfí jálá. Àmọ́ kòkó ṣe bí kò fi gbogbo lẹ̀ màmọ́. Apẹja ń rò kó fi gbogbo ìlú ṣodò. Kì bá máa ṣe pé ọba mi òkè tó wà fún wa ní ìfẹ́ ọ̀tá kì bá má ti ṣe